Àtìkù yẹ̀yẹ́ Wike, a ò nílò pápá ìṣeré ẹ̀ mọ́, a ò fẹ́ ẹ. Àṣà tí wọ́n máa ń dá pé bólóúnjẹ rí ni bó rojú àá sì fàìjẹ tẹ́ ẹ ló wọ ọ̀rọ̀ tí olùdíje fúnpò ààrẹ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Alhaji Atiku Abubakar, fi fèsì ọ̀rọ̀ sí bí gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ṣe sọ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ keje oṣù kejì yìí pé òun ti pèròdà lórí wíwọ́gi táwọn wọ́gi lé ìyọ̀ǹda lílo pápá ìṣeré Adokiye Amiesimaka fún ètò ìpolongo ìbò ààrẹ tí ikọ̀ ìpolongo ìbò Àtìkù làwọn fẹ́ẹ́ ṣe. Àtìkù làwọn ò nífẹ̀ẹ́ sí pápá ìṣeré náà mọ́ o, àwọn ti rí bòmíì táwọn fẹ́ẹ́ lò torí èèyàn tí ò ṣeé dára dé kan báyìí ní Wike. Ọ̀rọ̀ yìí wáyé látàrí fàǹfà tó ń ṣẹlẹ̀ láàrin gómìnà Wike, Àtìkù àtàwọn adarí ẹgbẹ́ òṣèlú wọn PDP. Ṣe lọ́jọ́ kọkànlá oṣù kínní ọdún yìí níjọba ìpínlẹ̀ Rivers kọ̀wé sí ìgbìmọ̀ ìpolongo ìbò fún Àtìkù pé àwọn ti fàṣẹ sí i, àwọn sì ti gbà kí wọ́n lo pápá ìṣeré ńlá náà fún ayẹyẹ ìpolongo ìbò tí wọ́n fẹ́ wáá ṣe lóṣù kejì yìí, táwọn tọ̀hún sì ti ń fojú sọ́nà láti lo ibẹ̀, wọ́n ti ń múra sílẹ̀ pẹ̀lú. Àfi bó ṣe di ọjọ́ kọkànlélọ́gbọ̀n oṣù kínní yìí tí ìjọba Rivers tún fi ìwé míì léde níbi tí wọ́n kọ sí pé àwọn ti wọ́gi lé àṣẹ àti ìyọ̀ǹda táwọn fún Àtìkù ní January tẹ́lẹ̀. Wọ́n láwọn ò ní yọ̀ǹda pápá ìṣeré náà fún wọn mọ́, kí wọ́n wá ibi tí wọ́n fẹ́ ṣètò ìpolongo ìbò wọn síwájú. Ìdí tí wọ́n sọ pé ó fà á táwọn fi wọ́gi lé ìyọ̀ǹda ọ̀hún ni pé alamí àti àkíyèsí kan tíjọba Rivers ṣe fi hàn pé àwọn ọmọ ẹgbẹ́ PDP kan nípìnlẹ̀ náà ń ṣe wọléwọ̀de pẹ̀lú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC). Ìwà ọ̀dàlẹ̀ sì ni irú nǹkan bẹ́ẹ̀ jẹ́ torí PDP ló ń ṣàkóso Rivers lọ́wọ́lọ́wọ́, àti pé irú ìwà bẹ́ẹ̀ lè mú kómi tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu fáwọn lásìkò ètò ìdìbò gbogbogbò tó wọlé dé tán yìí. Ní pàtó ni àtẹ̀jáde náà sọ pé àṣírí ti tú síjọba Rivers lọ́wọ́ pé àwọn kan lára ikọ̀ ìpolongo ìbò Àtìkù ẹ̀ka ti Rivers ń ṣiṣẹ́ pẹ̀lú Tonye Patrick Cole tó jẹ́ igun pàtàkì kan nínú ẹgbẹ́ òṣèlú APC wọn. Ó sì ṣeé ṣe kí ìjà àti làásìgbò bẹ́ sílẹ̀ lásìkò tí Àtìkù bá dé sáàrin wọn. Àmọ́ ọ̀sẹ̀ kan lẹ́yìn náà, ìyẹn ọjọ́ Tuesday ọ̀sẹ̀ yìí ni Wike tún kéde níbi ètò ìpolongo ìbò fún olùdíje fúnpò gómìnà ìpínlẹ̀ Rivers lábẹ́ àsíá PDP pé àwọn ti tún pèròdà o, ìjọba òun ti gbà, òun sì ti fàṣẹ sí i pé kí wọ́n lo sítẹ́díọ̀mù ọ̀hún fún Àtìkù. Nígbà tó di ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kejì yìí ni agbẹnusọ fún Àtìkù àti ìgbìmọ̀ ìpolongo rẹ̀ ní Rivers, Ọ̀mọ̀wé Lélónú Nwibubasa, sọ pé àwọn ò nílò sítẹ́díọ̀mù Wike mọ́. Nwibubasa ní a gbọ́ lánàá pé Wike kéde páwọn ti tún yọ̀ǹda pápá ìṣeré náà fún ìlò ìpolongo ìbò Àtìkù. Wọ́n láwọn ti pèròdà lórí ìpinnu wọn tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín kedere pé Àtìkù àti ìgbìmọ̀ ìpolongo ìbò ẹ̀ ò nílò sítẹ́díọ̀mù náà mọ́. A ò nífẹ̀ẹ́ sí ẹ̀bùn gbà má sọ mí lẹ́nu ẹ̀ torí a ti rí i pé kì í ṣẹnìkan téèyàn lè gbára lé. Ṣebí ó sáà nídìí tó fi wọ́gi lé ìyọ̀ǹda pápá ìṣeré náà tẹ́lẹ̀? Ó láṣìírí kan ti tú sáwọn lọ́wọ́. Ṣé àṣírí náà tún wá tú sí i lọ́wọ́ mọ́ ni tó fi tún lóun ti yọ̀ǹda ẹ̀ báyìí? Ṣé ìgbìmọ̀ ìpolongo ìbò Àtìkù tó ló ń ṣe wọléwọ̀de pẹ̀lú APC láti dàlúrú ò tún ṣe bẹ́ẹ̀ mọ́ ni? Ìwé ni Wike kọ tó fi fàṣẹ sí ìyọ̀ǹda alákọ̀ọ́kọ́. Ìwé náà ló kọ sí wa tó fi lóun ò yọ̀ǹda mọ́. Nígbà tó wá pèròdà yìí, ìwé náà ló yẹ kó kọ, kì í ṣe kó fẹnu sọ níbi ìpolongo ìbò ẹ̀. Ohun tá a kàn fẹ́ káwọn èèyàn ìpínlẹ̀ Rivers mọ̀ ni pé wọn ò lólórí gidi tó ṣe é fọkàn tẹ̀. Asọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́ kan báyìí ní gómìnà wọn, gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.